Sí Ọlọ́run, a letter to God. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Alárìíyá àjírebí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì lónìí? Sí Ọlọ́run, deep, eléyìí deep. Ṣé sí Ọlọ́run wá ní apá kejì àbí òní? Ẹ̀yin tèmi, ẹ tí mo bá yẹn ṣe ń bí, ẹ̀yin ẹ bá mi dé gbẹ̀yìn fídíò. Ibi ìgbẹ̀yìn lẹ máa ti mọ̀ bí ó ní àbí ò ní. Èmi á sọ fún yín ní ìgbẹ̀yìn bí ó ní àbí kò ní. Ẹ̀yin tèmi, ibo lẹ máa ti wá rí Sí Ọlọ́run wò? Orí Lizzy J TV, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní info, ibẹ̀ lọ́ ti ń ṣe àfihàn ẹ̀. Ẹ̀yin tèmi, eléyìí tó ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Sí Ọlọ́run ó dá lórí ọmọ obìnrin kan tó yẹ pé kò níbi tó bá wà, kò máa ń tiẹ̀ fẹ́ gbọ́ kán sọ pé Ọlọ́run kankan, kò ń fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run rárá ní sàkání ẹ̀. Tó bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run báyìí, like inú máa ń bí ni. Ìjẹ́ ìwà mọ̀dí tó fi jẹ́ bẹ́ẹ̀, tó fi ń ṣe bẹ́ẹ̀. But Ọlọ́run ṣá, Ọlọ́run fara wọ́n, Ọlọ́run gbé títóbi ẹ̀ dé. Like Ọlọ́run fara wọ́n tó sọ pé kò sọ Ọlọ́run. I don't understand. Bí èèyàn ṣe máa wà yẹn máa sọ pé kò sọ Ọlọ́run. I don't understand o. Ọlọ́run ṣàfara ẹ̀ hàn ṣá. Gbogbo nǹkan tó kó jọ, ó bẹ̀rẹ̀ sí ní ṣe kiní ní ṣojú ẹ̀. Like everything bẹ̀rẹ̀ sí ní perish ní ṣojú ẹ̀. But kí ni mo fẹ́ sọ? So ó ṣàrò bíyá èèyàn ló ń ṣe òun ìgbà tí gbogbo kiní yìí dé. Kò tún believe náà pé bíyá Ọlọ́run, pé bíyá torí òun sọ pé kò sọ Ọlọ́run, all those kiní báyẹn ṣá. So ó ṣàrò bíyá èèyàn ló ń ṣe òun, 'cause ẹnìkan jíṣẹ́ fún un. Wọ́n sọ fún un pé, ẹ wo, wọn tẹ, ẹ̀yin náà ẹ lọ wò ó lórí Lizzy J TV, kẹ́yìn náà lè rí ẹ̀kọ́ kan bẹ́ẹ̀. So ṣá padà bọ̀. Kí ló padà ṣẹlẹ̀ yẹn ná? Ó ṣàpadà nídìí tó fi sọ pé kò sí Ọlọ́run, torí ẹni tó ń sin Ọlọ́run tẹ́lẹ̀ náà lòun náà. So wá ní ọjọ́ kan, àbúrò ẹ̀ ń bọ̀ ní àti school, ó fẹ́ wá sí church torí wọ́n ní vigil àbí kíní ní church. So ibẹ̀ ṣá, àbúrò ẹ̀ wá kú. So wá béèrè nǹkan kan lọ́wọ́ Ọlọ́run pé kí àbúrò òun má kú, kọ́lọ́run rẹ̀mí ẹ̀ padà. So àti ìgbà yẹn ni ó ti sọ pé kò sọ Ọlọ́run, ni ó ti ṣe kíní sọ Ọlọ́run like. So later ṣá, àwọn ẹlẹ́dàá ẹ̀ ṣá padà yọ sí i. So ó fi mọ̀ pé Ọlọ́run wà. So ìgbà tó dẹ̀ ti change, tó dẹ̀ ti túbá, Ọlọ́run foríjì, gbogbo nǹkan ẹ̀ tó ti lọ, ó padà wá. So ẹ̀yin tèmi, ṣé sí Ọlọ́run wà ní apá kejì àbí ò ní? Sí Ọlọ́run ò ní apá kejì, ibẹ̀ ló parí sí. Ẹ̀yin tèmi, nǹkan tẹ́yin bá rí kọ́ nínú eré àgbéléwò tẹ́ bá ti wò tán, jẹ́ mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Guys, lẹ́ẹ̀kan sí, ẹ gbéra sọ lọ sórí Lizzy J TV, kẹ́ lè lọ wò ó ńbẹ̀, kẹ́ lè lọ rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ nínú ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà má gbẹ̀yìn bẹ́ẹ̀. Ibi tẹ́ ti wá mówó, tẹ́ ti fi ṣe data, kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò ó ní fọ́, ẹ tẹ́ fi ń gbà náà kò ní di láṣẹ Èdùmàrè. Àbùdí ní tolóko, àbùdí ní tọlọ́sà, Ọlọ́run máa ń bùkún everybody láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti comment, láti share, láti like àwọn videos wa. Ẹ dẹ̀ má gbàgbé láti tẹ subscribe button yẹn, 'cause tá bá ti ń drop kíní báyìí, ẹ lè máa tètè rí ní pé àà Ìrèmídé Alárìíyá ó tún drop mi o. Ẹ mọ̀ pé mi máa update, like máa ń fún yín ní update, máa ta yín lólobó. So guys, ó dàbọ̀, a tún máa pàdé o. Ire o, clock it, bye.